Audio Jungle. Audio Jungle.
Bá tẹ̀ wá rí wọn ní ìmọ̀ọ́mù sẹ́ńsẹ́ ló ń fẹ́ máa ṣe. Ó ṣe gá.
فيرجع المساجد حين ولى بشيرا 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 وهو أرفعنا مكانا.
Àlàádọ́bù
فوق العلم.
Náà fi kọ́ sàwọn ara rẹ̀.
بشيرا وهو أرفعنا مكانا.
Ẹ lọ́ọ̀jì yìí wọn àlẹ́ àdàbù.
فوق العلم كذا عدب. نعم.
Kàtà ẹ ọ̀ṣun.
فوق العلوم شعارنا.
Bẹ́ẹ̀ni.
كذا أدب.
Kàdá àdàbù.
فوق العلوم شعارنا ومنه اشتققنا الاسم حقا ومذهبا.
Bàbá ní wọ́n ní àwọn tàhàdíyà àfàbọ̀lásì wọ́n ní challenges. Nítorí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ wọ́n ni pé kálukọ́ tẹ̀lẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tágbà ó fi kàn ọ́ o. Káfífì ni wọ́n tẹ̀ máa sùn.
الله أكبر. فيا وجع المساجد حين ولاه.
Ó
يا وجع المساجد حين ولى بشير.
Nígbà wọ́n di ìmọ̀ tí wọ́n wá sàṣàṣà. Tí wọ́n di ìmọ̀ tí wọ́n wá sàṣàṣà. Bàbá ní fọkànbalẹ̀ àbárìkọ̀ náà fà kàkọ́ ní ṣe. Bàbá tá sì fọ eékún ká fọwọ́ gbá. Wọ́n ní fọkànbalẹ̀. Kéwù la wà ní tàbí àwọn ká mọ̀. Wọ́n ní àwọn tàhàdíyàtì lásìkò tí wọ́n mọlẹ̀ tó gbóná òun, wọ́n mọ̀ bí wọ́n ṣe bá àwọn àfáà tó gbóná òun ṣe. Ọ̀kan ṣẹlẹ̀ lófo. Tí mo lè wí fún. Yéésù kóòtù ibi tó ti wáyé. Bàbá wa ní ìlàwọ̀ yìí lọ́dọ̀ wa lọ́hùn sálẹ̀ báyìí. Ọ̀rẹ́ àwọn bàbá àlàyé àgbà.
رضي الله عنه.
Bàbá náà wá ṣaláìsí sínú àwẹ̀. Bàbá ìmáàmù wa yìí, wọ́n wá gbẹ̀dọ̀kọ́ náà, wọ́n ní a ti wá bí gànáza kí káwọn tó lọ tafsir. Bàbá ti wá gbogbo àwọn afáwọn ń bẹ láyé ńjọ́ náà. Bàbá ti wá jòkó lẹ̀, gbogbo àwọn afáwọn wá jòkó ti bàbá wa náà jòkó lẹ́yìn. Àwọn àfáàgbà, àwọn àfáàgbà, àwọn àfáàgbà kan, àfáàgbà kan, ẹ̀hẹ́n. Bàbá yìí sì déwájú wọn, bàbá ètò kó tì wọ́n. Àbí mo má jòkó tì wọ́n? Kí alájà kò ní jòkó ti àwọn àfáàgbà. Wọ́n jọ lókèrè wọn mọ̀ wọ́n ní àwọn ọlọ́run fi síbẹ̀. Síbẹ̀ kọ́ ni sà. My lord. Bàbá jòkó báyìí, àwọn àfáà ń jòkó. Wọ́n máa ń retí àti débẹ̀ láti ìdájí pé bàbá ìmọ̀ọ́mọ̀ wà kí o. Ṣé ẹ mọ̀ lóyá tí wọ́n sílẹ̀ ṣé Kàlímì? Àsìkò tí wọ́n pé wọ́n fi wá sí, wọ́n ti ní kọ́ọ̀lù ní lọ́dọ̀ bá wọn ò ráyè wá mọ́. Àwọn àgbàlagbà yìí wá jòkó, wọ́n ń bọ̀ ni, wọ́n ń bọ̀ ni, wọ́n ń bọ̀ ni. Ẹ̀tọ́ tún máa mẹ́ta yìí lọ́wọ́ mọ̀ rántí o. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n wá pẹ́, wọ́n wá pẹ́, wọ́n parí tàfsírì kó tó dé. Ọ̀kan náà àwọn afáàlẹ̀ yìí gbà yìí. Ìní dàgbà. Ẹsẹ̀ rìn ní, ah ah, ọmọ àfọ̀ǹdà, ah, lóòótọ́ àwọn náà lẹ́nu ọmọ ṣe lọ. Ìgbà tó bá wá ni ọmọ sọ fún wa, wọ́n dá wa jòkó mọ́, sọ gbọ́. Bàbá ìmọ̀mù wa kúnlẹ̀. Wọ́n wá ní ẹnu ṣẹ̀dá fún mi. Èmi kọ́, ìgbà tá a máa bọ̀ sí bàbá ọba àlọ́ ni wọ́n ránṣẹ́, wọ́n ó sì ti tán. Wọ́n tẹ̀lẹ̀ àwọn ọmọ wọn mọ ọwọ́ wẹ̀, bàbá ìmáàmù wọwọ́ wẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n wá kó gbogbo ohun tí ń bẹ lára wọn, wọ́n kó fún wọn. Náà máa já sí pé tí wọ́n bá mú àwọn lójú lẹ́yìn, ojú wọn lè fọ́. Ẹ̀yin àfa wa,
Akramakumullahu al-karim.
Àdìyá ti nù, ìwọ náà tèmi náà, má ti àwọn afáǹtẹ̀kùtẹ̀ o.
Àbí àwọn tó wà ń yà yín wọ́n mọ̀ nísìnyí. Wọ́n lọ wí nǹkan kí nǹkan lórí Facebook. Wọ́n lọ sọ̀rọ̀ kọ̀rọ̀ sí ìlú yìí. Ìlú tí àlẹ́ mi ti sọ pé bá ń sọ̀lù yìí. Mọ̀jọ̀ mọ̀jọ̀ ó ti mọ̀jọ̀ wọlé mọ̀sí tó ti bẹ̀ wá. Gbogbo ẹni ọba wa nàka àdísùlù yìí tó fẹ́ kọ́ máa lọ bá. Kọ́ńtà kọ́ máa ìlú yìí lọ́ba tó bá nàka àbùkù sí kọ́ máa dáhùn. Ní ìṣàdúrà mò ń kọ̀ tì. Sábà níta gbọ́ pé wọ́n ń ṣe àlè mi nínú. Bàbá ìmáàmù wọn ní tàhádìyà fa. Ṣé bí wọ́n ṣe dé àti gbogbo ọdún làwọn bàbá yìí? Ṣé gbogbo wa náà làgbà tájì sí i?
يا وجع المساجد حين ولى.
Àmọ́ wọn ò rí ẹnìkan, wọn ò rí lọ́rùn ẹnìkan. Nígbà Ọlọ́run tí wọ́n lẹ̀.
بشير وهو أرفعنا مكانا.
Àwọn tàhádì tí mo fẹ́ fà yọ̀ bẹ̀ nígbà gbogbo ọ̀dọ́. Ẹ jẹ́ á mú bàbá ìmáàmù ní role model. Ah, ẹnìkan ò wọlé wọn kí wọ́n ní ọ̀sáyè. Mo yíwùn gbogbo institution lọrin pátá ni bàbá ìmáàmù bá sí. Institution àwọn àfáà, institution ńlá, institution olówó. Ṣé yọ sẹ́yìn o, ẹ lè yọ pé owó lẹ́yìn ní Ọlọ́run kó fún ẹ. Ó lè yàtọ̀ sótò rí síkọ̀ di man. Èmi máa kà wọ́n lọ́wọ́ lábùkù ní àwọn kan tọ́lọ̀ ń fẹ́ lábùkù. Institution àwọn tálíkà. Institution àwọn tálíkà. Àwọn náà ṣe rọ́dù. Torí pé àwọn ọ̀lẹ́jẹ̀ pẹ̀lú ọ̀gbà kẹwàá. Bàbá ní káfíńlá wà káfíńmá yà káfíńlá. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wá bẹ̀rù ẹni tí ń bẹ̀rù Ọlọ́run. Wọ́n tún wá ní káfíńlá wà káfíńmá yà káfíńlá. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ tún wá bẹ̀rù ẹni tí ó bẹ̀rù rẹ̀ torí òun òkú ní ti ń lọ bá àti dáńkánù òníra fún. Láàrin àwọn tálíkà bàbá ìmáàmù Sheikh Muhammad Bashir Saleh wọ́n kọjá.
ويا وجع المساجد حين ولى بشير وهو أرفعنا مكانا.
Wọ́n wà láàrin àwọn ìyá wa àgbàlagbà. Bí Sùdẹ́sí ni bàbá ìmáàmù lọ rí. Bí Sùdẹ́sí bá kírun báyìí. Ẹ wo nǹkan friend Fáwẹnú. Condolence on the exit of Chief Imam of Ilorin. Where it is possible to do so.
فيا وجع المساجد.
Ọbẹ̀ bá ń kà á.
Condolence on the exit of Chief Imam of Ilorin. Where it is possible to do so, Where it is possible to do so, we will make supplications to the Almighty, Almighty God that God men like late Sheikh Imam Bashir should preserve among mortal men,
Wọ́n lọ gbóhùn sókè dáadáa. Good men.
Good men forever, to serve as a symbol of humility and service to humanity. But death is a debt we all hope the late Imam will be in everlasting memory for leaving a good legacy. As we mourn his demise, may the legacy of good deeds he left continue to prosper. Aku ara fẹ́ra kú bàbá rere, Reverend C.O.C.
Reverend.
أكرمكم الله. يا وجه المساجد حين ولى بشير وهو أرفعنا مكانا.
Àlàádámú.
فوق العين.
Ẹ wo tí Reverend wí. Àwa rí kàtàkì Ọlọ́run kọ́ sàmàlẹ́. Nítorí pé ṣe bíbẹ̀ láyé. Táwa wá ń jọ kírun, òun wá ń pe bàbá ìmáàmù tẹ́mi ò ní fẹnu wí. Mi ò ní fẹnu wí tó wí. Nítorí pé àjọ ń kírun, òun wá ń wí tí ń wí.
Lẹ́nu rẹ̀.
Àmọ́ ẹ̀mọ́ táwọn ò wí. Ìyá ká tọ́ba ọmọlẹ́dá ìlú rẹ̀.
لقد زان المنابر والمصلى مواعظه ففوق بها الجنانة.
Fẹ́ràn ìlú yìí dáadáa, bàbá ìmáàmù fẹ́ràn ìlú yìí.
أكرمكم الله. لقد زان المنابر والمصلى.
Kàtàwọn ọlọ́run kí ó kírun gbẹ̀. Ní ọwọ́ ń dẹ́kun sí lọ. Ẹ mọ, bàbá ìmáàmù wá sí àwọn àfa àgbà wá, àwọn ọba lórí sàgbà àwọn àfa àgbà ìmáàmù lórí ìgbẹ́. Ìdá ilé kéwù. رد الله الذين كفروا بغيظهم وتدعين ونالوا خيرا وكفى الله المؤمنين القتال
وكان الله قويا عزيزا.
Ẹ̀já ṣe mẹ́ta mẹ́ta.
الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. فلاني وأدبي حقيقي.
Ẹ wo bí ẹsẹ̀ ní àjòkó tá a ṣe ń lò kéwú dọ́là ló lè ṣe kàálí. Ó lè bàbá ọba lórí. Ẹsẹ̀ ṣe ń jẹ wá.
أكرمكم الله.
Bàbá ní àwọn àwọn ìlànà òun kàmá làánà àlà sábt.
آمين.
Kàmá làánà àlà sábt.
وكان أمر الله مفعولا. لقد زان المنابر والمصلى.
Ó ṣe wà fà. Ẹ̀yin tó ṣe ọlọ́run.
لقد زان البلاد، لقد زان المنابر والمصلى.
Àwọn tí ìlọ ìfẹ́ ìlọrin bẹ lẹ́nu wọn ti.
مواعظه ففاض بها الجنانة، مواعظه ففاض بها الجنانة. فلاني أدبي حديث وطالب شيخنا أعلى أبانا، وطالب شيخنا أعني أبانا.
Fúlàní yóò.
وأدبي حقيقي.
Hakiki.
وطالب شيخنا أعني أبانا.
وطالب شيخنا.
وطالب شيخنا أعني أبانا.
Kò burú. Kò burú rárá o. Kìí ṣàlékún o. Ọjẹ́ tí ò dá o. Kí ni? Tọ̀.
فلاني وأدبي حقيقي وطالب شيخنا أعني بشيرا.
Ìlú pọ̀pọ̀ mẹ́rin. Ìlú yìí ẹ pápá ẹgbọ́ ẹ fẹ́ràn ìlú yìí, bàbá ìmáàmù fẹ́ràn ìlú yìí, fẹ́ràn wọn fẹ́ràn ìlú yìí. Àwa àgbò kọ́njọ́ náà wọ́n tún wá ní Ọlọ́run ògbó ló sì ṣàánú àwa náà báyìí. Ẹ̀wù tó tá a fi ṣàdúrà nì, ayé ò máa wo pé àwa àfa àwa náà nì. Ọlọ́run ọ̀bá gbà ń kó. Ọlọ́run wá dọ́rọ̀ sáwọn kan lẹ́nu tí wọ́n pé Ìlọrin làfà ànámọ̀ ni. Bàbá ìmáàmù wa gbọ́ pé ní àwọn tàná lòdì. Ẹ máa bá ronú ọ̀rọ̀ ẹ kí ló kàn lóhùn? Kí ló bí àlùkò ló tún fọ́n sí ọlọ́? Ṣebí ń béèrè kan, ń béèrè, ń béèrè, kò tètè sí, tọ́lọ́run ò tètè sí náà ló fi dá sí. Mọ̀tálí sọ̀rọ̀ láì nígbà tí wọ́n ń gbé ẹ̀ mọ́ta ọlọ́run Ìlọrin àdánù àwọ̀ àwọn wọ̀ kú ọ̀ bàbá ìmáàmù wa dùn pẹ̀lú àdàlà nígbà tá àárín àtọ́lọ́run dá nípa àárín àtọ́lọ́run dá ní wọ́n fi kó gbogbo wa jẹ̀fà wọ́n sì jòkó àṣejù bẹ́ẹ̀ lọ ẹ̀ máa ń tó ṣe kàtá lọ́lọ́run ẹ̀ ọ̀tọ̀ ọlọ́run ẹ̀ máa tó sọ̀tọ̀ ọlọ́run. Ọlọ́run ọgbà sí ìlú àyànjà yóò rán yàn sí àwọn tó rán sí náà nìyí.
فلاني وأدبي حقيقي وطالب شيخنا أعني أبانا.
Àwọn.
Níjọ́ Ọlọ́run ọba gbàdúrà yàn, Ọlọ́run ọba gbàdúrà yàn, tó ti ń ṣe dáadáa tí ó gbà, yóò kàn darí ẹ sí bàbá ìmọ̀mọ́ àgbà náà ni, ó sì stamp ẹ̀ pé bí èèyàn bá ṣe lọ́run tó bá fẹ́ gbàjà èèyàn ní ọ̀ràn. Sàlẹ́dù Sàbání àti wáyé.
وطالب شيخنا أعني أبانا.
Tí mo fẹ́ ló ń bẹ̀rù ni pé ní tí wọ́n máa fi ṣe báwọn ọ̀rọ̀ yìí ṣe rí wa. Ó ku ẹni tí ó pẹ́ fọkàn yín balẹ̀, ẹ máa lọ. Nǹkan kò ní ṣẹlẹ̀. Ẹ mà ti rí sọ̀rọ̀ yìí. Gbogbo wa la mọ̀ wá ń bẹ̀ tí Ìlọrin tí gbogbo ẹsẹ̀ gbìngbìngbì. Àmọ́jọ́ tí bàbá sọ pé àwọn òsúnmọ́bìnrin kan rí àmọ́ àpọ̀ ni. Àwọn àdájọ́ àgbà. Àmọ́ àmọ́ tíjọ́ tí wọ́n kó wa sáà Islam. Máa ń kàdírí àwọn alùpùpù bàbá ló kírun ní wọ́n ní wọ́n mú ṣáájú. Èmi mo sì tó túbà mo sì làdáni. Ẹ wá wò kan, wọ́n ní ẹ bí ṣe ń ṣe yìí. Tá a bá ṣe báyìí bọ́lọ̀ ń ṣe sábà máa ṣe ni pé yín máa gbà. Àmọ́ tó bá lọ bí tí jẹ́ tí ò gbà kò ṣe nǹkan kan á tún tún ṣe ni. Kọ̀jù ẹ̀mí kọ̀jù wọ́n pé bá a ṣe wí ìyọ́ Ọlọ́run gbọ́dọ̀ ṣe é. Ẹ dákun ẹ sinmi, ẹ sinmi gbogbo orú àwọn ìdí áwù báyìí. Òdó bá rọ̀ ń dọ̀nì.
الله أكبر.
Wàbílẹ̀ áwòlè sáàlì mí iná dàáwà. Sáàlì mí iná dàáwà àlìdìá. Àwọn tí wọ́n bọ́ pa bọ́sẹ̀ kó ń bi àlìdìá. Báyìí ni mo jẹ́, báyìí ni mo dà. Ọba ìmọ̀ mọ́ sọ̀rọ̀ ni, wọn ò kúkú ní sọ̀rọ̀, silence ni wọ́n fi fèsì. Gbogbo táwọn ń wí náà, eléyìí bí ẹwí yìí, eléyìí ẹwí tàwọn wọn ò sì dá kálukú lóhùn. Èyí tí wọ́n ti dájà ti rìn, a sì ṣe tí wọ́n ní máa dàlà. Àmì mẹ́ta mẹ́ta.
آمين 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 الله.
Àwọn kan tí nǹkan fi dé. Tọ́lọ̀ ń gba àlàáfíà wa padà. Èyí ń ní kí kálukú tọ́jú bó láàrin wa tọ́lọ́hún ó ṣe dáa. Tá a lè sọ̀rọ̀ tọ́lọ́hún ó ké mọ́ gbà. Bàbá ìmáàmù wa níbẹ̀. Ọ̀rẹ́ nífà. Kí ẹrú kẹ́kẹ́ ọba ní pé lọ́nà onídàá. Torí àwọn ọmọ àwọn tàná ń tóní. Àmọ́ àwa ni bí òṣèlú mu wa níparí. Mo ti sọ àwọn challenges àìtí kò lè dá láti lẹ̀, kò lè dá láti lẹ̀, díẹ̀ díẹ̀ ní òde. Àwọn àgbà tí bàbá ń kú yẹrí gbẹ́tọ́. Nígbà wọn jẹ ìmáàmù, wọn ò tí rí, wọn ò tí kọ́kọ́ rí, wọn ò tí kọ́kọ́ rí mọ́tò. Wọ́n sì jáde sí bàbá kò lọ́wọ́ mọ́tò wọn lè gbèjìlá. Wọ́n jáde sí títì. Gbogbo tí wọ́n rí yìí, èmi ọ̀dà jùdú àṣà mi nǹkan ní mi.
خير الناس ذو حسب قديم.
Àkọ́mà iná fúsì àsábà
أقوم بنفسه حسبا جديدا.
Ilé mọ̀ ilé àlùbáríkà ní tẹ́lẹ̀, àwọn bàbá ìmáàmù wa hard to it. Ẹ lọ lé kéwú lẹ́gbẹ̀jìlá ẹ lọ́wọ́. Ẹ wo tí wọ́n rì mọ́lẹ̀ bẹ́ẹ̀ láti ṣe é ti sè. Ẹ wá wo wọ́n ti à ń sọ̀rọ̀ kan jò ní. Inú àwa pé ọ̀fọ́sẹ̀ mi. Ọba àlájá àgbà wa rán wa wá pé ká wá sọ fún wọn bàbá wọ́n wá pé ká wá sọ fún wọn pé ọ̀fọ́sẹ̀ á sì kírun lẹ́yìn Jímọ̀. Wọ́n á ní bá a bá ti kó ní mọ́sálásí Jímọ̀ ẹgbẹ̀jìlá là máa lọ. Àmọ́ torí eléyìí àní lọ. Ó sì dàgbọ́ méjì àlẹ́. Sẹ́mi nílé kí ó mọ mójútó. Ṣé wọ́n ní o mójútó? Bàbá yìí àmánà ó tún wá gbogbo ayé ní rí wọ́n wá tó wájú àwọn ọmọ wọn mọ̀ kó àwọn ọmọ ní. Kálù máa kí bá rí sí nìyí kálukú ọkọ̀ ojú máa ń tọ́lọ̀ ń gbà fi rán. Ká má kọ̀rọ̀ ká má ẹ̀kọ́ ni ká máa mú lọ bàbá ìmáàmù fa. Bàbá ìmáàmù ni wọ́n wá ní kí wọ́n fún yẹn lẹ́tọ̀ọ́ rẹ̀.
Nítorí ọba ní lọ́dọ̀ wọn ti ń jẹ́ ìwọ̀. Àwọn fún ọ. Àwọn fọ adébẹ̀ pẹ̀lú ẹ̀ lọ́dọ̀. Wọ́n wá dìde, wọ́n ní ha, àwọn àfa wa nù. Pẹ̀lú ọ̀dùn wa, wọ́n ní àwọn àfa wa nù bí èèbá sọ láwọn ń bọ́lá wa. Àbí bẹ̀ kọ́. Àwọn àfa wa nù.
فلاني.
Kí wọ́n sì yọ̀yàn bí ewu. Kí wọ́n yọ̀yàn bí ewu. Kí wọ́n dé kí wọ́n yọ̀yàn. Lọ́rọ̀ bá fẹ́ ṣẹlẹ̀ tí ó dá wàhálà ń lò tó sì tẹ̀lé wọn náà máa rántí èyí tọ́kàn mi. Kọ́sà máa wí sínú.
فلاني وأدبي حقيقي.
Ilẹ̀ wa súnmọ́ ọ̀rọ̀ náà. Mẹ́lọ́dún. Ilẹ̀ súnmọ́ ọ̀rọ̀ náà. Má máa bọ ọba já ṣáájú, má máa wọ̀rọ̀ ń ràn mọ́. Ìtọ́ agbára rẹ̀ lè ká ń ṣẹ́jú kan, odidi ọdún kan ò lè má rí yàn. Àmọ́ ṣé mo ń communicate báyìí? Ntàtìrìgà bàbá wa ìmọ̀ gbogbo ń ta wá wí èèyàn ni wọ́n. Wàmá Muhammadu yàtí lọ́nà ni.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Afa ìmọ̀ta.
فإن مات أو قتل انقلبتم على أعقابكم.
Mo fẹ́ sọ̀kalẹ̀. Kí màálù yìí kéwú ni ìmọ̀ ni. Nínú àwọn tó wà lù yìí táyé ò lè gbàgbé ní bàbá wa Sheikh Muhammad Bashir Muhammad Salih Al-Filani Al-Adabi.
رضي الله عنه.
Ẹ̀yin àfa àwọn àtẹ̀jọ́ mi, ẹ má bínú. Ẹ dákun, ẹ má bínú. Àfa wa ní sẹ́ni tọ́kàn yìí wọ́n ti kàn wọ́n kọ̀ọ̀kan. Èèyàn díẹ̀ ló kù tẹ́rì. Báwọn bàbá ṣe tó mọ àwọn kan bẹ tá a rí. Ẹ̀rọ ọdún léyà dínkù. Ẹ̀pẹ̀lẹ́ ń bẹ̀ ń dínkù. Kò sì ṣe kankan bọ́lọ̀ ń ṣe sáyé mu. Àmọ́ ẹ̀yin fẹ́ ẹ̀ Ọlọ́run ní kọ́kọ́ béèrè fún. Ọlọ́run fúnra rẹ̀ ò ní díẹ̀ ṣàfẹ́kù.
آمين يا رب.
Òun là kọ́kọ́. Ṣé bá rí bàbá ti ṣe bẹ́ẹ̀ yóò fa àwọn kan tì í. Ẹ máa ṣe bí bàbá ṣe ṣe ń gbà wọ́n kọ́kọ́ débẹ̀. Ẹ máa tẹ̀lé bí èyí tí ó lù.
الله أكبر كبيرا.
Súrátù Ali Imran àyà kan wà.
الله الكريم.
Látàsí àlọ́.
يا أيها الذين آمنوا لا تسألوا عن أشياء إن تبد لكم تسؤكم.
Máyídà ni tó àwọn alákùnrin àwọn ń wù. Ẹ má máa bẹ́ kọ́.
لا تسألوا عن أشياء.
Ẹ má máa béèrè àwọn nǹkan kan.
إن تبد لكم تسؤكم.
Bẹ́ẹ̀ bá béèrè nǹkan yìí tọ́lọ́run bá fi hàn yín yóò kó lè ra báyìí.
الله أكبر. وإن تسألوا عنها حين ينزل القرآن.
Ọmọ sọ pé ńgbà tẹ̀ ń béèrè rẹ̀ wọ́n ẹ ẹ̀ ń béèrè nígbà tá Kùránì ń sọ̀kalẹ̀ ni.
تبد لكم.
Ọlọ́wọ́ máa ṣàlàyé ẹ̀ fún yín. Àmọ́ ńgbà tí Kùránì ò ti sọ̀ mọ́.
عفى الله عنها.
Afọ̀gbọ́ wa á ní Ọlọ́run ti mójú kò bẹ́ẹ̀ bá rẹ́ni tọ́sẹ̀ bàbá tí èkí wọn tẹ́lẹ̀ ẹ̀dọ̀bálẹ̀ ẹ kílẹ̀ kù. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ ẹ̀kúnlẹ̀ kí àgbàyàn ṣe olè má bàa sọ. Àjọṣe yàtọ̀ sí
Allahu akbar.
Ẹni ọba ga máa bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe, àmì èèyàn díẹ̀ ní ọ̀pá sọ̀rọ̀.
وإن تسألوا عنها حين ينزل القرآن تبد لكم عفى الله عنها.
Bàbá nìsín, bàbá orí bàbá rẹ̀ lómi fi ń kí yín. Orí bàbá rẹ̀ lómi fi ń gbẹ̀rù lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé ẹlòmíì sẹ́lérí. Àmọ́ bó ti lè wù kọ́ wá sẹ́lérí tó, bàbá tó bí yín ọ̀bá tẹnìkan jẹ́, Ọlọ́run yóò dúró báyìí. Àmẹ́yìn ẹlẹ́rìí kankan o. Ọ̀rọ̀ yóò fẹ́ mi lọ́wọ́. Experience ni mo sì fi ń wí. Ìgbà tí Lucy àfàwà àmọ̀pá lè ṣayé ńgbà táwọn bàbá òsì. Pẹ̀lú àti kọ́kọ́ wọ́n rí kísà. Kò sí nǹkan kan. So bẹ́ẹ̀ sẹ́ wọ́n lọ ẹ máa tẹ̀lé bí èyí tí ó gbà wọn. Àwọn kan máa jáde sí yín tẹ̀ ìran kan. Bàbá yín ṣe dáadáa fún wa, ẹgbàá yẹn máa fi ṣe wúkúùsì. Ẹ sì rẹ́ni tẹ́ ẹ mọ̀ dáadáa tí ó difficult láti kí yín fún. Akí bàbá wa mi má ṣàì máa wọlé.
كرمكم الله.
Kí a gbogbo wa kí a rò ní kábàtì mọ̀kẹ́sì yìí.
حفظكم الله ورعاكم.
Ìwà yẹn yẹn bí àwọn bàbá. Ṣé kò má sà ẹ má ẹ lọ́dà báwo náà. Sheikh wa Sa'id Masa Asàlọ́lọ́ Bàkà. Nínú ọ̀gá wọn, à ń rí ìdúró bàbá Mùdírù Markaz wọn. Ẹni àdámọ́lọ́ hayat.
أدام الله حياته. وإن تسألوا عنها حين ينزل القرآن.
Tó bá ṣe pé ńgbà ní ẹni ọba máa yín lójú, ẹni ọba wò yín wò kú o, òun náà tiẹ̀ jẹ́ wò yín wò kú o lójú ayé bàbá. Tòun ti bí wọn ò ṣe ní sọ̀rọ̀ tó kò ní wò yín, àwọn bàbá èèyàn ṣe rí nu ẹ̀rọ fẹ́ bá ń fàáfàá wálẹ̀. Ọkàn wa balẹ̀, ọkàn wa ìyá kan náà sábìsìlá ọmọ rẹ̀ ń ṣiṣẹ́ lọ́kọ̀ wá ní alájà, gbogbo èèyàn ni wọ́n ń ṣe promotion fún wọn ò pé wọn ò ṣe kíní kan. Ó ní wá wàhálà rẹ̀ pọ̀ ní ìgbódọ́mọ kan kọ́mọ kọjá tiẹ̀ ní èdè tí mo wá wí yóò bá wá tí Ọlọ́run pé àfáà wa, èmi ò sì mọ̀. Wọ́n wá pè mí pé wọ́n ń ṣe gbogbo promotion ní ìbá sì sọ fọlájà, ọ̀tọ̀ ní tí wọ́n ń wí, ọ̀sán tí ìyá rẹ̀ wí. Wọ́n á ní wá tí mo mọ̀ ìyá rẹ̀ mọ̀ ọ̀bá tẹnìkan jẹ́. Tiẹ̀ ń bọ̀ wá kéde. Ó ní à sẹ́yìn alájà ríra yìí. Tiẹ̀ sì dé kọ́nà kò lóṣù kan. Lọ́jọ́ kan wọ́n balẹ̀ pé sẹ́lẹ̀ tá à ń wí yìí, tá à ń sọ pé bàbá ìmọ̀mù ṣe báyìí fún wa, wọ́n ṣe báyìí. Nta ẹ́ ẹ̀yin ni wọ́n ṣe kalẹ̀ fún. Sọ ẹ kọ àmọ́ ẹ má béèrè.
Allahu akbar.
Ẹ má béèrè.